Ó gbè fún ẹ̀rín ọ̀padà lẹ́gùn bákan gbogbo ayé ń húkọ́. Àwọ̀ mi ló ṣe bá àjọ kan fá mi tí mẹ́nẹ́kún ṣe rárùn ré gbogbo ẹbọ làwọn ní kọ́ lọ gbèsè òun gbẹ́bọ níbẹ̀ ò sì ṣẹ́bọ. Owó pa mí, ẹni owó bí ńlọ́wọ́ pa. Ẹni tí ó dá ifá yìí tàbí ẹni tí ó bí ifá pé ojú ń pọ́n eléyìí, bẹ́ẹ̀ ifá pé èrè ń bọ̀ fún, àmọ́ tí oore náà bá dé, kí eléyìí ó ṣọ́ra fún ojú kòkòrò, kó ṣọ́ra fún ìwà ọ̀kánjúà, bẹ́ẹ̀ kó ṣọ́ra fún ìwà àìnítẹ́lọ́rùn. Ẹ̀rí àmì tí ifá ń sọ nínú odò ifá yìí, òun ló mú kan ó fi kún èjì. Ojú tí ń pọ́n òun ó dẹ̀rọ̀, òun ọ̀tọ́rọ̀ jẹ́, ìgbé ayé òun ò nira, òun rí gbà lò, ayé òun túbà, òun túṣẹ, òun kó ònú sí òun òsì ìní ń dáfá sí. Wọ́n ní ìwọ àmì, wọ́n ní ọlá ń bọ̀ o, ajé sì ń bọ̀ pẹ̀lú. Àwọn awo rúbọ fún, bẹ́ẹ̀ wọ́n ṣe àkóso ifá fún àmì. Wọ́n wá sọ fún pé kí ó tọ́jú ẹyẹlé, kó tu òhù ẹyẹlé yìí síbì kan. Gbogbo ọjọ́ tó bá ti ń yí, kó mú ẹ̀kọ́ ẹyọ kan kó fi sínú igbá àdàbọ, kó wá mú ìyẹ́ ẹyẹlé méjì kó fi gún ẹ̀kọ́ yìí, kó fi epo sí, kó gbé lọ sídìí èṣù tí wọ́n bá ti bá pé ifá abẹ ní àbẹ̀hùn. Ìjọ alákọ̀ọ́kọ́ àmì ṣe bẹ́ẹ̀, bó ṣe dé ìdí èṣù mi jóde gbẹ́bọ kalẹ̀, ó béèrè fún orí ajé. Bó ṣe ń gbé ẹbọ kalẹ̀ láyé gbà òun sì ní àwọn owó ẹyọ ni wọ́n ń lò. Báyìí ni owó bọ́lẹ̀ nídìí èṣù mi tó dín gbẹ́bọ kalẹ̀ náà ni owó ti já bọ́lẹ̀, ó kó ọgbàlẹ̀ lọ. Níjọ́ ẹlẹ́ẹ̀kejì àmì ṣe bẹ́ẹ̀, ó tún rí owó ọgbàlẹ̀ lọ. Ẹ̀rí ìgbà tó di ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta, àmì wá wò pé àá ṣebí owó náà lòun wá, tóun bá kúkú fi gbogbo hùhù ẹyẹ eléyìí tóun fi gún ẹ̀kọ, òun ó rí owó tó pọ̀, òun ó sì lè dára bó ṣe wò òun. Kó wọn kúkú lọ wá pàkátà ńlá, ìyẹn igbá ńláńlá. Ó kó ẹ̀kọ sínú pàkátà yìí, ó mú gbogbo hùhù ẹyẹlé ó fi gún ẹ̀kọ. Ó pè fásitì bó ṣe máa ń pè é, ó dìdí èṣù. Kété tó gbé ètùtù dédìí èṣù tó tọrọ bí ṣe máa ń tọrọ, gbà tó gbé ẹbọ kalẹ̀ báyìí, owó bẹ̀rẹ̀ sí ní jábọ́, ó bẹ̀rẹ̀ sí ní jábọ́, ó bẹ̀rẹ̀ sí ní jábọ́ títí títí owó fi bo àmì mọ́lẹ̀, owó pa sí di èṣù. Àwọn tí ọ̀mọ̀ bó ṣe pilẹ̀ ọ̀la, àwọn kan rí owó ajé nìyí, nkálukú bẹ̀rẹ̀ sí ní kó ajé. Àmọ́ ìgbà tí wọ́n fi pa àwọn kó owó tán, òkú àmì ni wọ́n bá ní ìsàlẹ̀. Wọ́n ní owó pa mí, ẹni owó bí lówó pa. Ifá ní eléyìí ń sáré àṣájù, kó ṣọ́ra. Lóòótọ́ ọlá ń bẹ fún, ọlá sì ń bẹ fún, àmọ́ kó má sáré àṣájù, kó má ní ojú kòkòrò, kó má ní ìwà ọ̀kánjúà. Níbi tá a ti gbé dá ògbè lọ́tún òfun lósì. Olókan kì í réléjì lójú, adífáfógbè tí ń lọ rè gbá obìnrin òfun. Olókan dákẹ́ o, ògbè ó sì fohùn fólóhùn. Ẹni tí odò ifá yìí bá bí tàbí ẹni tí a bá da fún, ifá pé eléyìí fẹ́ gba nǹkan tí èsè títí ẹ̀, bóyá obìnrin kan nu tó fẹ́ gbà, tàbí ó fẹ́ jókòó lé dúkìá kan tàbí ogún ẹnìkan tí èsè títí ẹ̀. Ifá pé kó ṣọ́ra o, torí pé alágbára lẹni tó fẹ́ gba nǹkan ẹ̀hún. Ifá pé tàbí tí eléyìí bá ti gba nǹkan náà kó dá padà, torí ẹni tó gba nǹkan rẹ̀ yìí gbogbo ọ̀nà ní wá láti gba dúkìá ẹ̀ padà. Ifá pé tó bá yẹ pé nǹkan eléyìí ló bá wà lọ́dọ̀ èèyàn, kó rí dájú pé òun gbà padà lójú òpè fún. Ifá pé ọlá ń bẹ, ọlá sì ń bẹ, àmọ́ kó má fọwọ́ ọlá gbàyàn lójú, kó má gba nǹkan tí èyí ṣe títí ẹ̀. Ó gbè fún ẹ̀yìn ọ̀sà, adífáfájé tí ń lọ rè bójú ọ̀rẹ́ jẹ́. Ẹ̀bọ̀ wọn ni ó ṣe ìjẹ́ ajé lonísọ̀ fìsọ̀ sílé mi, ajé lonísọ̀. Ifá pé òun péré ọlà fún ẹni tí odò ifá ó gbè lọ́tún òfun ló sì bá bí. Ifá pé ọlà ń bẹ fún, Fápẹ́ kí eléyìí ọlọ́mọ ohun tí ajé gbà kọ́ kí ajé dáadáa. Fápẹ́ kọ́ bọ ajé lójú méjèèjì. Fápẹ́ ajé ò fi ilé ẹ̀ ṣe bùgbé. Fápẹ́ ajé ò fìdí balẹ̀ sílé ẹ̀. Fápẹ́ tágbára eléyìí bá ka kọ́ sí ajé kọ́ máa bọ́ lóòrèkóòrè. Fápẹ́ ọ̀là ń bẹ fún. Ogbè fòǹfò lóhun awọ ẹ̀dán ló dé bá fún ẹ̀dán. Ẹ̀dán sàóre gbó ẹgbàá. Ogbè fòǹfò lóhun awo lẹ̀ ló dé bá fúnlẹ̀. Ilẹ̀ ń sàórò dé Ìjẹ̀ṣà. Báyébáyẹlẹ̀ ayẹ̀dán. Ẹ̀yin ọmọ páyétọ́ yẹlẹ̀ yọ̀yọ̀ rẹ̀. Báyébáyẹlẹ̀ ayẹ̀dán. Fápẹ́ òun péré ọ̀là fápẹ́ àwọn ọ̀rẹ́ méjì kan nù ni. Fápẹ́ kí wọ́n má dalẹ̀ ara wọn. Fápẹ́ kí wọ́n jọ rúbọ fáyìí. Fápẹ́ ọ̀là ń bẹ fáwọn méjèèjì. Fápẹ́ ayé ọ̀yẹ́ wọn. Ifá pé ìrìn àjò tí wọ́n ń lọ ń fápẹ́ oore ń bẹ́ẹ̀ fún wọn. Fápẹ́ káwọn méjèèjì kí wọ́n jọ rúbọ. Fápẹ́ oore ń bẹ́ẹ̀ fún wọn. Ogbè tọwọ́ fún tọwọ́ fún. Ogbè tẹ́sẹ̀ fún tẹ́sẹ̀ fún. Ogbè tágbédé méjì fún sẹ̀rúsẹ̀rú. Adífáfá gbàdó gàgà tí ń lo kó àlérò lọ́dún. Ìhòhò làgbàdo gèrèbè. Igba aṣọ làgbàdo àmúbọ̀. Igba aṣọ. Igba ọmọ o làgbàdo àmúbọ̀. Igba ọmọ. Fápẹ́ bóun ṣe ń pèrè ọmọ fún eléyìí lòun pèrè bíbọ̀ àṣírí fún ẹni tí odò Ifá yìí bá bí tàbí ẹni tí a bá da fún. Fápá àṣírí eléyìí ò ní tú. Fápẹ́ kó rúbọ káṣírí ọmọ bá a tú. Fápẹ́ kó rúbọ káyọ́mọ́ bá a já sí hòhò. Fápẹ́ ọ̀là ń bẹ fún. Fápẹ́ kó mọ ohun tí ìṣẹ̀dá ẹ̀ gbà kó sì máa bọ ẹlẹ́dẹ̀ẹ́ dáadáa. Ó pè fónfó lóhùn n ò fónfó lóhùn. Tá a bá fónfó lóhùn ìjà ní dà. Babaláwo ọba lọ́dífá fún ọba lálàdé Ọ̀yọ́. Ọba ń sọkún pòun ò lé mi sí i. Wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ni kò ṣe. Ẹni jẹrú ẹnu rẹ̀ arú. Ẹni jẹyọ̀ ẹnu rẹ̀ ayọ̀. Ẹni jata ẹnu rẹ̀ ata. Èèyàn tó jẹrú ni wọ́n ń pè lẹ́rú ọba. Ẹ̀rí ọba ní lálàdé Ọ̀yọ́. Òun rẹ́ni pé sí òun. Òun ọ̀dá nìkan ṣayé. Òun ọ̀dá nìkan ló gbà ìní ń dábàá sí. Wọ́n ní kó bọ orúbọ kí ayé lè bá a yẹ. Ẹ̀rí báyìí ni ọba rúbọ. Ìgbà tí ọba rúbọ, aráyé bẹ̀rẹ̀ sí ní pèsè ọba. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fowó wọn sìn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi gbogbo dúkìá wọn sìn. Fápẹ́ eléyìí òun péré àpèsìn fún. Fápẹ́ ẹni tí máa ń kó èèyàn jọ ni. Fápẹ́ kí eléyìí kó máa rúbọ ńbẹ̀ kó sì máa bọ ẹlẹ́dẹ̀ẹ́. Fápẹ́ kí àwọn awọ́ba ṣe àkóso fáníhà abẹ́hùn. Fápẹ́ ayọ́ yẹ. Ọwọ́ atan ìjọ níjọ́ ayọ̀ níyọ̀. Ìyàwó àwo yìí fá. Ifá yẹn Elédùmarè ọba. Ìyàn àwọn ògbè fónfó lóhùn ò fónfó lóhùn. Tá a bá fónfó lóhùn ìjà nídà. Babaláwo ọba lódìfá fọba lálàdé Ọ̀yọ́. Ọba ń sọkún pọ̀wọ́ lómi sí i. Wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ni kò ṣe. Ẹni jẹrú ẹnu rẹ̀ arú. Ẹni jẹyọ̀ ẹnu rẹ̀ ayọ̀. Ẹni jata ẹnu rẹ̀ ata. Èèyàn tó jẹrú ni wọ́n ń pè lẹ́rú ọba. Ẹni tí odò Ifá ogbè lọ́tún òfun ló sì bá bí. Pápẹ́ kí eléyìí ó wà nǹkan ẹ̀rọ sílé. Pápẹ́ kó pẹ̀rọ̀ sí igun mẹ́rẹ̀ẹ̀rin létí ń gbé. Pápẹ́ kó ṣe ẹ̀rọ tí ó máa lò. Pápẹ́ wọn ò ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí. Pápẹ́ aṣọ dúdú kan nu nì nínú ilé eléyìí. Pápẹ́ kó fi kún ẹbọ rú. Pápẹ́ wọn ò ní jẹ́ oríjà ògún. Pápẹ́ wọn ò ní jẹ́ kó gun ọjà. Bẹ́ẹ̀ ni Fáwí ibi tá a ti gbé dá ogbè lọ́tún òfun lósì. Ifá ní kí n ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ́.